Darling. Báwo ni school? Kí ló tó wò mí bẹ́ẹ̀? Why are you looking at me? Kí ló tó wò mí bẹ́ẹ̀ yẹn? Oh, ọtí àti sìgá. Oh, ṣorí gbogbo ẹ̀ ló ní nǹkan tó ń ṣe lára. Yeah. Especially the red wine. It's so good for the heart. Ẹni tó bá mọtí kò lè la hypertension. Oh. Oh, no woman, no cry. Dekola, no cry. No woman, no cry. Oh, ọmọ yóò dá kankan mọ́. Kò sí bànújẹ́ fẹ́ni tí eyín ẹ̀ ta síta. Torí tó bá sunkún, ayé á máa rò ó rẹ́rìn. No woman, no, I'm not crying.
Yeah, jẹ́ kó wọlé.
Hey, báwo ni?
Fine.
Hey, ọmọ yìí. Kọ́ tó ṣe ò dáa o. Ó jẹ́ pé èmi àti afẹnu parí ọ̀rọ̀. Àmọ́ lọ́kàn ẹ̀, deep down you, kò parí.
Bíi ti báwo?
Ọ̀dà. Daddy mi ṣe 60th birthday, ò wá. Èmi fúnra mo tún ṣègbéyàwó, ààrẹ ń bẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ náà ń bi mí pé ọ̀rẹ́ ẹ̀dá, ọ̀rẹ́ ẹ̀dá. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Ládé òun ló ṣì ń bí ẹnu. Àwọn fẹ́ kó rántí o pé mi àti ẹ̀ ti mọ́ra before Ládé.
Fine, òótọ́ ló sọ. A ti mọ́ra kó tó mọ Tiwalade. Ṣùgbọ́n èmi yìí ṣáà ni mo mẹ́yìn méjèèjì papọ̀.
Wèé, tí n bá sọ pé oúnjẹ òun mi jẹ mọ́, ó jẹ́ kó mọ̀ pé mo ní reason fún.
Kí ni reason? Oh, like be quiet. Ah! Ọdún 6 gbáko ni wàá tọmọdé ìfífẹ́ra yín. Ó bímọ fún ẹ. Kò fún ẹ ń wàhálà kankan láti àárọ̀ dalẹ́ rí. Kò sẹ́ni tó gbóhùn ẹ̀yin méjèèjì rí o. All of a sudden, ó wá mú ọmọbìnrin kan, ó lọ bá ṣe society wedding. Ó kọjú ọmọ ọlọ́mọ sórun alẹ́. It's not fair.
Sí, mo fẹ́ kó mọ̀ wípé tí ojú ò bá rí, kò ní ṣe pin.
Ẹn tójú bá wá ń ṣe pin, ó yẹ ká fi hàn án bó ń ṣẹ̀gbìn.
Sórí nǹkan tó wà láàárín èmi àtọmọdé yìí, kò ń ṣe nǹkan tá kan lè máa sọ, kò yí ẹ.
Wo làbí. Look, Tiwalade tí èmi mọ̀ kò lè ṣe nǹkan tó pọ̀jù fún etí láti gbọ́.
Wàhálà yóò parọ́. Olówó ayé pẹ̀lú àṣàkáṣà, wọ́n á wo tálíkà bí ẹni tí ò lọ́gbọ́n lórí. Wọ́n á ní tó bá lọ́pọlọ, kí lórí tí ò lówó. Wọ́n ti gbàgbé wípé ìmọ̀ kò kan owó níní.
Gàfárù, ó tí ọ̀wá mọ̀ tí máa dùn mí jù lọ́rọ̀ wọn. Tí máa dùn mí ni pé bí tálíkà bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, wọ́n á ní sorry, padà wá. Béèyàn bá wá padà lọ, wọ́n á ní mi sorry o, mi sorry my dear, mi sorry gan, kò bọ́ sí mọ́.
Kí ni tálíkà lè wà lọ sọ́dọ̀ wọn? Láwọn olówó tó jẹ́ pé tí wọ́n bá jàjà ṣe nǹkan kínkínní báyìí fún ẹ, wọ́n á fọ́n rere ẹ̀ bí ìgbà tí ẹ bá pa ẹrin erin tó ṣe ń tẹ́nìkan ò ṣe rí ni.
N tí ò wá yé wọn náà pọ̀ ju tó yé wọn lọ ni. N tí ò yé wọn ni pé gbà ní gbogbo nǹkan. Ìgbà tálíkà náà ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀.
Lóòótọ́ ni ò parọ́. Ìgbà kan là ń jó àgídìgbò. Nígbà tó yá, ayédáyé tàkàǹsùfè ọmọ tó tún jọ nísìn. Àlàtà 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 wọ́n yá tó ní ojú rẹ̀, ojú rẹ̀, ojú rẹ̀. Wọ́n gbé máa lọ bẹ́ẹ̀ ni kó máa lọ bẹ́ẹ̀ kátà máa bá gbà mú.
Lórí èmi náà ti ẹ̀ rántí, mo rántí pé ìgbà kan ni wọ́n ń lo mọ́tò pàẹ́dì Ìbàdàn. Àbọ̀ rántí.
Mo rántí, mo rántí.
Ìgbà kan tó ní ayé gba wèrè mọ́tò ajá dúdú.
Òótọ́ ni o.
Ajá dúdú kan ní mọ̀ ń gbọ́n ta.
Mọ́tò ọ̀gá ni ajá dúdú.
Ẹnu mi àgbò ọlọ́mọ jẹ́ ń sọ ọ̀rọ̀ sọ.
Ẹ káàbọ̀ sir.
Ẹ káàbọ̀ sà.
Welcome, sir. Ah, Àjàó, cleansing ni, ó máa cleansing mọ́ lówó ni.
Ẹ káàbọ̀ sà.
Àjàó ayé gba motion.
Ẹni dúró sójú kan ti dẹni àná, bàbá olóye.
Comedian of the year. Ẹ ó yá, fún mi ní fàbù kan.
Ah, fàbù fàbù pọ̀ ẹ́ kí wọ́n ti ń sáúdù ní Sokoto. Ibi tí Musa Abẹ̀gán pọ̀ dé, àpẹẹrẹ ni wọ́n fi ń rù wọ́n dànù. Ẹ bàbá, ẹ má jẹun fún yín fàbù lórí ìdúró báyìí.
Ó dáa, kí ló dé tá a rí ọ̀n bí látijọ́? Ṣé ìwọ àtọ̀rẹ́ ẹ jà ni?
Ìjà kẹ àjà, èmi travel ni, kò ṣeé dúró wò bàbá, ayé gba motion.
Ẹ make sure pé o rí mi lọ́fíìsì kó tó lọ, kí mi wá nǹkankan.
Ẹ ṣe gan sa. Ẹ ṣe kó ojoojúmọ́ sà, Ọlọ́run mọ̀ wà lẹ́yìn ẹ̀yin náà.
Ẹ
Ọ̀gá yín dá o.
ẹ
Ọ̀gá dà, ọ̀gá dà, wọ́n tó wá dáa ju bí wọ́n ṣe dáa tẹ́lẹ̀ lọ lójú mi lónìí.
Kí ló rí?
Torí tí gbogbo olówó báyìí lè dàbí ọ̀gá yín yìí, má jẹ́ ń tọ́ jẹ ilé ayé yìí gan, mo fẹ́ lè fẹ́ rò pé ó fẹ́ lè da àjàdùjọ́ náà lọ.
Àjàó, o ò tí mọ̀ ga, o ò mọ̀ wọ́n rárá rárá. Aṣọ wọn lórí òrà wọn gangan. Tí àwọn olówó bá dàbí ọ̀gá, ọ̀gá ò ní gbéraga, kò mọ tálíkà yàtọ̀ sólówó. Tí o bá dé ọ́fíìsì wa gbà mí báyìí, tọ́gà bàbá ìsìn bá wa dápàrà báyìí, o ò ní mọ ọ̀gá yàtọ̀ sọ ọmọ ṣẹ́, yàtọ̀ sọ olówó tó yẹ pé tá bá bẹ̀ sí àrè báyìí, ìwọ kẹ kó bẹ́ẹ̀ orí ẹ bàjẹ́ bí ẹni pé ọ̀nà ẹ̀ra gbogbo ayé lẹ́rú ni. Ọ̀gá mi ò rí bẹ́ẹ̀ o.
Ó tiẹ̀ mọ bàbá rí ọmọdé mi rò ní pé sórí tó bá jẹ́ pé o fẹ́ràn mi lọ́wọ́ bá mi tó dábàá dé, bóyá kó bá ń kọ application tí wọ́n bá sì gbèmí náà síbí, bí wọ́n bá ti ṣe láàárọ̀ kí mi ò ṣe lọ́sàn-án, àbí èmi lèmi ṣe láàárọ̀ kí wọ́n ṣe lọ́sàn-án.
Gabaru, nǹkan kan ló já ẹ, ó kọlà, ọ̀gá ìgbọ́kọlà. Ẹ wo, mo rí tí ọ̀gá ní kò rí òun, ò tètè lọ rí wọn, lọ rí wọn, lọ rí wọn, lọ rí wọn.
Wàláì, tí máa fún ọ ní nǹkan tí máa dé kílẹ̀ òun mú mi.
Ayé gba motion, o ò lè gba bí kọjá.
Kò ṣeé dúró wò.
Ayé gba motion.
Kò ṣeé dúró wò.
Ayé gba motion.
Kò ṣeé dúró wò.
Bó o bá mowó wá wà fún fẹ́ǹsì lọ ni. No clinching láyé ń gbọ́ tí ẹ ní permanent clincher ni. Aka clincher á di wọ́n adé yín mọ̀yàn bá dùgbò bá já tẹ́jẹ̀ bẹ́ẹ̀ sì jáde báyìí.
Madam, but I insist pé ká tún test the conduct fún ọmọ yín la ṣe ṣe. But result yóò yàtọ̀ sí ti tẹ́lẹ̀ rárá.
Ṣé èmi ń pè kò sí nǹkan kan tó ń ṣe?
Well, medically kò sí nǹkan kan tó wrong pẹ̀lú ẹ̀. I mean, process of menstruation ẹ̀ wà okay, and then both internal and external sphincter wà alright. I mean, wọ́n function dáadáa.
Ṣé ìwọ náà ti gbọ́ báyìí? Ẹ ṣé gan-an, dókítà.
It's alright ma.
Màá tún máa yọjú sí yín, ṣe gbọ́. Ẹ ṣé.
Alright.
Ẹ ṣé.
Owó lẹ́wà. Kí ló ṣe ẹ́? Ok, ṣé wàá mu tíì? Ṣé kí n lọ bẹ́ẹ̀ mú chocolate wá?
Mo jẹ chocolate.
Ẹ̀ kí ló wá fẹ́ ń gbà yẹn? Ok, ṣé kí n bẹ́ẹ̀ tune TV sí cartoon?
Ọ̀rọ̀ ẹ̀gan ìwọ ló kú yé tó bá need anything kó pè mí.
Ah, báwo ni? Mm, Ayọ̀mí, báwo ni?
Fine, Dad.
Ẹ̀ẹ́n, ìwọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, òun láti rí àrà tí ọmọ ẹ̀ ń dá látàárọ̀. Ṣe ló sùn sórí chair yẹn wọ lọkọ síbẹ̀? Kò sí bí mi ṣe bí nǹkan tó fẹ́ tó látàárọ̀ kò dá mi lóhùn.
Bóyá tí lè wà bẹ́ẹ̀ lóògùn nìyẹn. Bọ̀ kí ló ṣe?
Kọ̀kọ̀ ò ṣe mí, Daddy. Ṣùgbọ́n lọ́sàn-án, a lọ sí Fun City, a wá gbabẹ̀ lọ sí beach. Daddy,
Kí ló ṣẹlẹ̀?
mo bá yín ra nǹkan bọ̀.
Nǹkan náà dà?
Ó wà nínú fridge.
Ẹ̀yà ọmọ mi nìyẹn. Ṣé gan ni? Ìyàwó, ṣùgbọ́n púpọ̀ ṣe nǹkan tó dùn mí. Èmi lọkọ inú ilé, apàṣẹ ni mí. Ìyàwó nìwọ jẹ́, agbàṣẹ ló yẹ kó máa jẹ́ inú ilé. Báwo ló ṣe wáyé tí agbàṣẹ inú ilé lọ ṣe nǹkan lẹ́yìn apàṣẹ láì gbàṣẹ lọ́wọ́ aláṣẹ inú ilé?
Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ aláṣẹ ìkejì òòṣà, ẹ̀ jẹ́wọ́ ara yín pé múmú tá mú yín lọ yẹn ló ń dùn yín.
Kàkà mú ti ẹ̀yẹ kú omi, ó dùn mí o, àwọn ó dùn mí gan-an ni. Ẹ ṣe máa lọ ṣe nǹkan bẹ́ẹ̀ tẹ́ ń jẹ́ kí n gbọ́.
Ṣé àádẹ́wà sọ́fíìsì yín, àwa mú yín jáde kúrò lọ́fíìsì?
Kò sí nǹkan tó burú ń bẹ́ẹ̀ pátápátá. Ẹ sọ fún mi ni màdàm bí ṣe máa ṣe ra mi lọ́fíìsì. Ẹ̀yẹn ti lọ nìyẹn ṣá. Ẹ ti jẹun.
Ẹ̀yin náà là ń dúró dè sá.
Ìwọ àti ọtí àti sìgá yìí, ìjọ́ wo ló fẹ́ ṣe yìí dá? Paná sìgá yẹn kó jẹ́ ká gbàdúrà.
Àdúrà. Mọ́mí, ṣàdúrà máa ń gbà ni. Ó yà yín lẹ́nu àbí? Okay, mo sùn díẹ̀ láìpẹ́ yìí. Ẹ tún wo orí bẹ́ẹ̀dì mi. Mo tún ti tọ̀ ọ́ lé as usual. Ẹ̀wẹ̀ sí mi lóde.
Ọlọ́run ní fi ẹ́ ṣẹ̀sín. Kò sóhun tọ́lọ́run kápá. Má yẹ ẹsẹ̀ kúrò nínú ìgbàgbọ́. Gbàgbọ́ pé Ọlọ́run nìkan ló lè ṣe ohun gbogbo. Jẹ́ ká gbàdúrà.
Mọ́mí, ṣebí nínú ìdílé onígbàgbọ́ lẹ bí mi sí. Láti kékeré ni mo ti wà nínú ẹgbẹ́ akọrin. Bàbá ìjọ dẹ̀ ní dádì mi kó tó fi ilé ayé yìí sílẹ̀. Kí ló wá dé tó fi jẹ́ wípé olùgbàlà yóò lè gbà mí là pẹ̀lú gbogbo àdúrà tá a gbà látijọ́ yìí?
Tiwalade. Tiwalade, Ọlọ́run ò bá Kristẹni ṣe àdéhùn pé a ní ní òkè ìṣòro, ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa wípé ká Ká tújú ká pé gbogbo òkè ìṣòro wa lòun ti sọ di pẹ̀tẹ́lẹ̀, òun ti ṣẹ́gun ayé fún wa. Nítorí náà, ọkọ mi, má jẹ́ ká dákẹ́ àdúrà. Ìwọ náà wo, ó kúkú rí mi pé mi ò dákẹ́. Èmi náà ṣàgbára mi, mo ń try pé kó lóun lè bá wa ṣẹ́gun yìí. Má sọ̀rọ̀ tìǹù, jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ọlọ́run á bá wa ṣẹ́gun yìí. Jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Nínú agbára ẹ̀jẹ̀ Jésù.
Ọdún mélòó ni wọ́n fẹ́ fi ṣerun yìí? Ṣe kíákíá. Ẹ kúṣẹ́ o. Ẹ ṣé ìwọ̀nba tó kù náà lélẹ̀? Ẹ tẹ́ bá ti ṣe tọ́kẹ́ kó lọ sí store. Wọn náà bó ṣe ń sọwọ́ kò lè easy fún ẹ láti ṣe báyìí. Báwo kejì ẹ? Kò bóyá ń ṣe. Á ṣe báyìí. Á fẹ́ lè sí i. Ó ti rí wọ́wọ́ ẹ̀ wọ́wọ́ ẹ̀. Ó máa jẹ́ kó wà faster. Kúṣẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn èso Yorùbá bá a ṣe kó sílẹ̀ yìí, bẹ́ẹ̀ náà la ṣe kọ́ sórí pátákó ní kọ̀ọ̀kan. Ẹ wàá máa pè tẹ̀lé mi ní kọ̀ọ̀kan báyìí. Ṣẹ gbọ́? Eléyìí là ń pè ní pineapple.
Pineapple.
Eléyìí ni tomato.
Tomato.
Carrot.
Carrot.
Eléyìí ni banana.
Banana.
Eléyìí ni onion.
Onion.
Ẹ ṣé bí ẹ ṣe ń ṣe lẹ ṣe ń fi hàn. Ó dẹ̀ ń yí ẹ.
Àlùbọ́sà.
Tó bá ṣó fún wa wípé ó ti yí ẹ, lẹ máa ṣe ètè kúrò níbí. Gbogbo àwọn kan tá à ń kọ́ yín bíbá ẹ̀kẹ́ ìlé múlò tí ẹ bá jáde síta náà ni. Ẹ ti gbọ́, Ọlọ́run á fún yín ṣe o. Ẹ kúṣẹ́. Mélòó lẹ ti ṣe?
Mo ti ṣe mẹ́fà.
Ìwọ ńkọ́?
Mo ti ṣe bíi márùn-ún sá.
Àwọn ìtẹ́ ti ṣe yẹn bo ló wà?
A ti kó gbogbo ẹ̀ wọnú store.
Ok, tẹ bá ti ṣe eléyìí náà tán kẹ́ kó wọnú store. Ok, ẹ jára mọ́.
Yes, sir.
Eléyìí ńkọ́? Ìwọ.
Carrot.
Carrot, ó gbà á. Kí là ń fi carrot ṣe?
A lè máa jẹ.
A máa ń jẹ báyìí, ó yá jókòó.
Ebi ń pa mí. Ebi ń pa mí. Máa jẹ. Máa mu omi.
Wàá mú ẹ.
Omi máa mu.
Ó máa kú dànù ni. Dúró, kí ló ṣe wọ wèrè yìí? Ṣé wọ́n yàn ẹ́ lé mi? Àìríbí sùn, ajá ń hanrun, àbí? Ó yá máa lọ.
Omi.
Mo ní kó máa lọ.
Rọra máa sáré, mi ò láì bó ṣe wo junction yẹn. Ọmọ yìí, kéèyàn pẹ́ débi tó ń lọ sàn ju kó kánjú dénú sáré lọ o.
Sorry, sir.
Máa jẹ.
Ṣé òun náà ò ní gbọ́ ni? Ó yá máa lọ. Kó ṣì lọ.
Arábìnrin ọlọ́mọ yẹn.
Wèrè máa ní sa.
Káì, má sọ bẹ́ẹ̀ mọ́. Èèyàn bíi tiẹ̀ ni. Àìṣe ẹlẹ́yà aláìsàn. Ẹlẹ́dàá ni òpin dọ́gba. Park, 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 park. Kí ni obìnrin yìí lè ṣe fún woman yẹn tó fẹ́ lè sẹ́nu mọ́tò? Kí ló lè ṣe fún báyìí wọ park? Ẹ kú títà, madam.
Yes, sir.
Ẹ kú títà o.
Ẹ bá ti pè mí nínú ọkọ̀ kí n ti wá bá yín.
Mi ò Mi ò tiẹ̀ ra ọjà.
Kí lẹ fẹ́ bá mi rà sí?
Ẹ jọ̀ọ́, kí ni obìnrin aláìsàn yìí ṣe tí ẹ fẹ́ lé sí ẹnu mọ́tò wa?
Olórí burúkú wèrè ló ń ṣe wèrè ẹ. Ojoojúmọ́ tó bá ti dé báyìí, òun fẹ́ jẹun, ebi ń pa òun, ebi ń pa òun. Ó tún náà máa mọ ọ́ìlì. Ṣé èmi tí mi ò tí ì jẹun kankan látàárọ̀ ni mo fẹ́ ráyè fún yàn kankan lóúnjẹ?
Ẹ ṣe nǹkan tí mo fẹ́ mọ̀ náà nìyẹn.
Ẹ bá wá ra nǹkan kan.
Ẹ bóyá later. Ẹ ṣe.
Ẹ káàbọ̀ sà.
Yes ma.
Wọ́n mọ̀ra rí wọn.
Sà,
Gbé oúnjẹ tó wà nínú mọ́tò lọ fún obìnrin aláìsàn yẹn.
kò sóúnjẹ kankan sà.
Kí ló mean pé kò sóúnjẹ tó wà nínú mọ́tò yìí ńkọ́?
Ah, oúnjẹ titi yín nìyẹn sà.
Lọ gbé fún man.
Bọ́sà kò sí abọ́ tá a máa fi serve ẹ̀.
Plate tí mo fi ń jẹun àti ṣíbí tí mo ti fi ń jẹun àti omi tí mo mu kù, ó yá lọ gbé fún. Lọ fi serve ẹ̀. Ó yá serve ẹ̀. Serve ẹ̀. Ẹ ní sùúrù. Ó máa serve yín lóúnjẹ, you eat.
Ah, ó dàbí pé ọkùnrin yìí máa mọ wèrè yìí ni. Àbí fámìlì ni wọ́n ni.
Eléyìí ńkọ́? Ìwọ. Banana. Kí là ń pè ní Yorùbá? Ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀, ó gbà, ó yá jókòó. Eléyìí ńkọ́ o? Ìwọ.
Tòmátò.
Tòmátò. Kí là ń fi tòmátò ṣe o?
A máa fi ń sebẹ̀.
A fi ń sebẹ̀, ó yá jókòó. Kí la tún fi tòmátò ṣe?
A lè fi dẹ́yìn.
A fi ń dẹ́yin. Gbogbo yín lẹ gbà o.
Ẹ kú iṣẹ́. Welcome, sir. Ẹ rà sir. Ẹ rà sir. Ẹ rà sir.
Báwo ni?
Ẹ rà sir.
Báwo dẹ̀ ni wọ́n ṣe ń ṣe sí?
Ah, Olúwa ṣeun. Wọ́n gbéṣẹ́ wa yọ, gbogbo wọn náà ti improve. In fact, gbogbo àwọn ìtàwọn eléyìí ti ṣe àti kó wọn sínú store.
Are you sure?
Very sure.
All right. We thank God for that. Just a minute.
Okay, sir.
All right. Ẹ káàsán sir.
Ah, báwo ni manager?
Mo wà alright sir. Mo ti lọ order àwọn oúnjẹ yẹn fún wọn lénìí sir.
Ẹ tí ẹ fi ọ̀rọ̀ oúnjẹ sílẹ̀ náà. Wo arábìnrin kan wà ń bí báyìí ó jẹ́ aláìsàn, ó need help.
Níbo ni bẹ́ẹ̀ yẹn sir?
Hold on. Wo ń gbọ́, àdúgbò wo la wà yìí?
Orelope Street, sir.
Okay. Orelope Street.
Òrè ló pé mo mọ̀ bẹ́ẹ̀ sir.
Ó mọ̀ bẹ́ẹ̀.
Màá rí nǹkan tó máa gbé wọn bẹ́ẹ̀ sìn.
Okay, má pẹ́ o.
All right sir.
That's good.
Ẹ bá dẹ̀ máa lọ. Sáà ti ṣe oore tó fẹ́ ṣe.
Lẹ́wà, kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Kò sí nǹkan kan. Kí ló sọ pé ò lọ sí school?
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí mọ́mì mi.
O fẹ́ rí mọ́mí ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ rí ọmọ mi. I want to see my daughter. She's my everything. She's my life.
Tiwalade, take it easy. Jọ́ torí Ọlọ́run, ìwọ náà wúra ẹ̀, wo bó ṣe múra wá láti Ìbàdàn.
Ìyẹn kọ́ nìṣòro mi ń sìn. Ọmọ mi nìṣòro mi for now. Ṣe bọ́ọ̀rẹ́ ẹ ti fẹ́yàwó mi? Ó ti ṣègbéyàwó fún ti gbogbo ayé gbọ́. Wọ́n lọ mutí mutí lọ́jọ́ ìgbéyàwó Owólabí àti ìyàwó ẹ̀ níbi tí wọ́n ń bì sára. Wọ́n láwọn èèyàn jẹran jẹran téyín fẹ́ ká mọ́ wọn lẹ́nu. In fact, epo ọbẹ̀ tí wọ́n jẹ lọ́jọ́ náà kò tí ì tán lẹ́nu wọn dọ̀la. Fún dídí ọdún 6 tí mo fi gbé pẹ̀lú Owólabí, kò máa tọrọ mi lọ́wọ́ àwọn òbí mi. Ó kàn ṣe.
Tiwalade, take it easy. Take it easy now.
Jẹ́ kí n sọ sínú mi. Má sọ mí dọmọ òjò. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ lábẹ́ òfin. Bá mi sọ fún ọ̀rẹ́ ẹ kó jẹ́ kí n rí ọmọ mi o. Kó jẹ́ kí n rí ọmọ mi o. Else.
Tiwalade. My God. Owólabí ti sọmọ ẹ dídàkudà.
Oríṣiríṣi.
Èmi mà ti ní kó má ṣe iṣẹ́ sójà mọ́.
Kí ló dé, sista mi?
Iṣẹ́ sójà. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so. Ìjọ rẹ̀ ṣojú mi. Tí sójà ń sáré kán má kú tó ń sáré náà gbọ̀nàgbọ́n títì. Àṣà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá à ń pè ní sọ́jà àtàwa tá à ń ṣọlé àṣẹ kan náà ni wa.
Ẹ wo, iṣẹ́ sójà dà, kò sí nǹkan tó ràn pẹ̀lú iṣẹ́ sójà, sista mi.
Èmi ò ní ò dáa o, àmọ́ tí èèyàn bá rí wàhálà ogun níjọ́ kan ṣo, ó gbọ́ táwọn àgàn yín sọ happy crest. Èèyàn á sá eré ní pópó. Ẹ gbọ́. Tiwalade tí mo ní kó jí fún mi látàárọ̀ kó jí.
Ẹ á ti jí, sista mi, bóyá ó dẹ̀ ti tilẹ̀kùn mọ́rí. Ìdá kò máa fa sìgá àbí kó máa mutí.
Sìgá, ọtí, kó má má fi ronú ṣe rẹ̀ léṣe. Bọ́kọ bá kọ ni ọkọ là ń fẹ́. Ẹ ṣe kò ní kọ́ntínú pẹ̀lú life tí ẹ mọ́ ni. Àbí kí ni gbogbo rádaràda yìí?
Ẹ wo sista mi, ohun tó ṣe Tiwalade ó ju ọ̀rọ̀ tọlọ́kọ́dé lọ.
Kí ló tún ṣe o? Sọ̀rọ̀. Ó dà, ebi Tiwalade náà tiẹ̀ wà lókè. Látàárọ̀ ọmọ máa ti jì. Kí ló dé? Ṣé kò gbóhùn mi ni? Àbí irú ohun olóṣù? Bókè bá lọ bá mọ̀mọ́. Ọmọ pàápàá kó dìde kó lọ bókè. Wá lóhùn ò gbóhùn mọ́. Ní sí Tiwalade. Mo sọ̀rọ̀ tó yìí látàárọ̀. Àǹtí Tiwalade, ẹ káàárọ̀ o. Àǹtí Tiwalade.
Tiwalade, káàárọ̀ o. Ẹ ǹlẹ́. Ẹ ń tọ́mọ inú ilé yìí. Bẹ́ẹ̀ yóò tiẹ̀ ń tọ́mọ inú ilé, kò yẹ kó tó yìí. Ìtọ̀rẹ́ àbúrò mi, ṣé adúrún tó tó ìlú òde mọ́ra?
Kò yé mi náà, a fìgbà kankan dákẹ́ àdúrà.
Ẹni tí ò fìgbà kankan dákẹ́ àdúrà, tí ò tún rojú àti ṣáájú, irú wọn kì í wá ìdùnnú tì nígbà kankan. Ọlọ́run ò káájò. Àbúrò mi, ẹ jẹ́ àtètè wá nǹkan ṣe sí tó wà nílẹ̀ yìí o. Kádúró Tiwalade máa tọ̀ ọ́ lé, àbí torí nǹkan ṣe lé ẹ kó lé ọkọ rẹ̀. Ó tó, ó tó, torí torí.
Ṣọ́ọ̀ṣì bá gbélé lóòótọ́.
Kò dáa o.
Ṣọ́ọ̀ṣì bá gbélé lóòótọ́. Ẹ̀gbọ́n mi. Ìyàwó tó ń tọ̀ sílé lójoojúmọ́. Ẹ̀gbọ́n o. Ṣọ́ọ̀ṣì bá gbélé lóòótọ́ o. Ẹ̀gbọ́n. Ṣọ́ọ̀ṣì bá gbélé lóòótọ́ o. Ẹ wí mi. Ṣọ́ọ̀ṣì bá gbélé lóòótọ́ o. Ìyàwó tó ń tọ̀ sílé lójoojúmọ́. Ẹ̀gbọ́n. Ṣọ́ọ̀ṣì bá gbélé lóòótọ́ o. Àbí o.
Ọ̀rẹ́ mẹ́ta ló pàdé lágúnlẹ̀.
She dey smoke, she dey drink, ẹ wá ní kò ní ṣe wèrè, ó ti ń lu pangolo, she don dey waka about o.
Àti kékeré bílẹ̀ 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 ọ̀rẹ́ kàrẹ́ ẹ jẹ́ ká kòlábò kòlábò, ẹ jẹ́ ká kòlà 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 kòlà, ẹ jẹ́ ká kòlábò kòlábò kòlà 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 kòlà, ọ̀rẹ́ kòlábò,
She dey smoke, she dey drink, ẹ wá ní kò ní ṣe wèrè, ó ti ń lu pangolo, she don dey waka about o. She dey smoke, she dey drink, ẹ wá ní kò ní ṣe wèrè, ó ti ń lu pangolo, she don dey waka about o.
mo fẹ́ kòlábò kòlà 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 kòlábò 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 kòlà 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 kòlà.
She dey smoke, she dey drink, ẹ wá ní kò ní ṣe wèrè, ó ti ń lu pangolo, she don dey waka about o.
Ọ̀rẹ́ mẹ́ta ló pàdé láyé gúnlẹ̀ àti gbẹ́gbẹ́ lọ́lọ́ba ọ̀rọ̀ wa yóò ọjà yẹn ní ká mú jíjẹ jíjẹ.
She dey smoke, she dey drink, ẹ wá ní kò ní ṣe wèrè, ó ti ń lu pangolo, she don dey waka about o.
Ẹ jẹ́ ká kòlà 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 bílẹ̀ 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 kòlà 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 bò.
She dey smoke, she dey drink, ẹ wá ní kò ní ṣe wèrè, ó ti ń lu pangolo, she don dey waka about o.
Ọ̀rẹ́ mẹ́ta ló pàdé lájẹgúnlẹ̀ o, àti képẹ́ lálàbà ọ̀gá wa yìí o, ọjà rẹ̀ ní jẹun àgàgàtà o, ọjà rẹ̀ ní gàgà inú gánà o. Ọ̀rẹ́ mẹ́ta ló pàdé lájẹgúnlẹ̀ o, ọ̀rẹ́ mẹ́ta ló níkà kòlà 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 níkà kòlà. Ọ̀rẹ́ mẹ́ta ẹtí náà kù kòlà mọ́ jákà kòlà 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 bò kòlà bò.
Tani tani ẹ dáyàtọ̀ ilé olówó yàtọ̀ sílé tálíkà ni. Tani.
Filẹ̀. Jọ, mo fẹ́ rí daddy mi ni, mo fẹ́ wọlé dá. Ṣó dáyọ̀ mọ̀ ni? Ṣọmọ akan, ọmọ ìgbà, ọmọ ọmọ mi. Ó lè mọ yàn kòlà bò. Jọ, fún mi toothpick kẹ̀kẹ́ kì í fi táyín.
Wọ́n sẹ̀ wọ́n pọ́rí ọ̀ ń bọ̀. Ọ̀dà ilà yàtọ̀ mọ́ tó pick.
Jẹ́ wọlé dádì. Yóò jẹ́ wọlé dádì mi. Kòlà bò kòlà bò kòlà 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 kòlà. Mo ti fẹ́ kòlà bò kòlà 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 bò.
Kí ló fa agbolé náà?
Ẹ má bínú sá, ẹ má bínú.
Ẹ ṣí gèjèrè.
Ẹ má bínú sá.
Kí ló ṣẹlẹ̀?
Arábìnrin ìwèrè kan ni ó ń kan géètì gbogbogbogbo kí n sí géètì fóun, òun fẹ́ wọlé bàbá òun tó ẹ̀rọ jẹ́ kí n sá géètì pa ìyìn tí àwọn pẹ́yìn lẹ́ ń bọ̀ ní ìjọ ètè sí géètì.
Kí ló ń sọ lẹ́nu náà? Wèrè fẹ́ wọlé, ó wá ti géètì pa nítorí ẹ̀. Ṣé òun kò sọ lẹ́nu ṣá? Òun sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ bí òpònú. Ibi tí mo ti ń bọ̀ sí kálá àwọn olè ló léyàn bọ̀ ni. Àbáwọn tó fẹ́ ṣe ìjọba ló léyàn bọ̀ sí bọ́yìí máa ká àmọ́ ní géètì ni àbí? Tó máa ṣe léṣe àbí? Kò sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ o sọ̀kan tó ń wẹ̀. Tani ò bá yẹ wá kó léwé ìdàrú yóò bá ń ṣe wọ.
Ọ̀gá, ẹni rí wèrè tí ọ̀sá. Bálágànná bá bóń tòun jẹ, òun tòun lọ́jẹ̀ bí ọmọ ìjọba. Kí n dún wájú mọ́tò tí ń bọ̀ ó sàn ju kí n dún níwájú wèrè lọ, torí ẹni tó ń wa mọ́tò bọ̀ ọlọ́pọlọ, wèrè ọlọ́pọlọ.
Gbẹgbẹgbẹnu sọ́njẹ́ ọ̀dẹ̀. Ń sọ̀rọ̀ bí òpònú. Sọ̀rọ̀ bí ọmọ ìjọba ọmọ ìwọ gan fún ara ẹ, ìdúró ẹ, ìdúró tiẹ̀ gan fún ara ẹ. Ìyàtọ̀ ẹ̀dá pẹ̀lú wèrè. Tí ọkọ̀ ẹjọ́ máa ṣe ọ̀rẹ́ kẹjọ máa kánkó. Wọ́n ló ń lé wèrè. Ẹjọ́ ẹ̀kọ́ máa fẹjọ́ ẹ̀sùn nǹkan tó máa ṣe pẹ̀lú ẹ̀wà mọ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ òṣì nìyẹn.
Ọ̀gá, ó ní kí èmi pẹ̀lú wèrè kájọ mọ́ ṣeré, kí n fi ọpọlọ mi dọ́gba wèrè, á yàtọ̀ fúnra wa. Ọlọ́mọdé ń ja wèrè ìní sí èrè.
Rubbish kàtìkàtì. Ah! Máa ṣe rubbish, máa ṣe òṣì káàkiri lẹ̀.
How are you? Owólabí?
Àwọn akẹ́sẹ̀. Ṣé dé gate man yóò fi ẹ́ ṣe o? Bẹ́ẹ̀ ni.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo ti wà á ta ó ti pẹ́ tí mò ń pè kó wá sí gate fún mi. Bọ̀tún wàá jà sí gate fún mi, kò sọ̀rọ̀ bí sọ̀rọ̀ kàtìkàtì kò sọ̀rọ̀ dandan fún mi níbẹ̀ ni.
Owólabí, ṣé o rí bó ṣe wà yẹn? Mọ̀ wà fún oníwà làwa náà fi ń bá gbé. Tá a bá dá dúró ń sìn, ìwọ ló ti fẹ́ ríṣẹ́. Àwa náà ń dà sí lára ni.
Ṣàlàfíà mi bá yín sà.
Àlàáfíà mo wà jàre.
Ẹ dádì, ẹ má bínú o.
Yeah.
Kí ni nǹkan tó ń ṣe ní society wa náà? Tá bá rìn sọ́tún, àbá rìn sósì, àárí aláìní lọ tó pọ̀ rẹpẹtẹ, àárí wèrè lọ janturu. Ẹ́ ní ìtọ́ ẹ̀pọ̀ lọ́bọ̀ oníjòyè, mad people everywhere.
Owólabí, ṣé ẹkọ́nọ́mì ìlú wa yìí ṣé kò tó yàyàn wèrè? Ó tó yàyàn wèrè. Meanwhile, kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Ah, gate man mà ló máa ń ṣàlàyé fún ìgbà tí mo wọlé pé kí n má bínú o, wèrè kan ló ń dà wọ́n láàmú lòún ṣe pẹ́kàn tó ṣí gate fún mi. Wèrè ń dà wọ́n láàmú. Ta ni ò bá yẹ gbà kó léwé ìdàdó tó bá kí n ṣe wọ?
Owólabí, ò bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé ìwọ gbọ́ pé ẹ̀kọ́ dúdú ó máa ń tinú kòkò funfun jáde ni? Ṣé bí àwòkọ́ṣe mi bàbá ẹ̀ ló bá máa wò ṣe? Ńjọ́ wo lo gbọ́ pé èmi kí n lé aláìní tàbí alágbe kúrò lẹ́gbẹ̀ẹ́ mi? No, instead of that, ṣe ni mo tún kọ́ rehabilitation center kí wọ́n máa tọ́jú wọn bẹ̀.
Èyí tẹ́ sọ, èmi rò pé ìjọba ló yẹ kó máa ṣe yẹn ni. Okay, for instance, tá a bá dé ìlú òyìnbó, a lè máa rí wèrè káàkiri bá ṣe rí wọn lọ́dọ̀ wa níbàyìí. Torí ìjọba mọ bó ṣe ń mú wọn lọ fún ìtọ́jú.
Ṣé o rí Owólabí? A lè dá gbogbo ẹ̀dá ìjọba. Ṣé ló yẹ kí àwa ọ̀tọ̀kùlú tọ́lọ́run ń ṣe fún ká pawọ́pọ̀ pẹ̀lú ìjọba ká máa ran ìjọba lọ́wọ́? Look at you for instance. Ó yẹ kó ti ní rehabilitation center.
Èmi.
Yes, why not? Ọlọ́run bù fún ẹ, ó yẹ kí wọn náà bù fún society. Òwò tó pé bí oore ò sí. Sórí ọ̀pọ̀ oore lọ́lọ́ máa fi ń san oore fọlóore. Tí atẹ́gùn bá tiẹ̀ wá ṣọwọ́ òdì, ilé olóore ni ìwó tán, tòṣìkà ni ìwó kù.
Ṣe rí nǹkan tí mi wò nú àwọn ọ̀rọ̀ ẹni wípé ọ̀dà, ṣé ẹ rò pé àwọn tí ara wọn yá wọ́n lè máa dánwọ́n pé wèrè làwọn torí pé wọ́n ń wá oúnjẹ ọ̀fẹ́, wọ́n ń wá aṣọ ọ̀fẹ́ àti ibùgbé ọ̀fẹ́?
Ìwọ ò ní wò yẹn. Àti wèrè o, àtàláìní, gbogbo wọn ló yẹ ká fowó tọ́jú. Look for instance, èmi
Tí n bá rí ọmọ tó mọ̀wé, àmọ́ tí ò sí owó tó máa fi tọ́, èmi á tọ́. Màá rán nílé ìwé, á ka ìwé yẹn, á jáde. Gbogbo ọgbọ́n àti òye tó bá mú bọ̀, á fi ṣoore fún society. Owólabí, tí ó bá jẹ́ pé bí a ṣe ń péjọ ṣòkú aláìsí la máa ń péjọ ṣe ìtọ́jú aláìsàn ni, aláìsàn ní kánjú rọrùn. Ìyá ń ṣòjòjò, àtọ́jú ẹ̀. Bàbá ń ṣàìsàn, àtọ́jú ẹ̀. Àwọn òbí wa kú tán, àwa ń ṣòbíṣúárì. Owólabí, ṣó fẹ́ gbọ́? Òbí ò fẹ́ túárì, àwa la fà á.
Àwọn aláfa.
Àwa la fà á.
Ẹ rí sọ sà, mo gẹ́ ẹ sọ. But ẹ jẹ́ ká ti ẹ̀kọ́ gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Yeah.
Ẹ̀yìn tí mo bá wà yẹn kí a kọ́ mú yẹn kó lọ́nà. Gẹ́gẹ́ mo sọ fún lórí fóònù, mo ti rí Mr. Ogini. Wọ́n dẹ̀ ní kí n wá rí àwọn lọ́la. But mi fẹ́ kẹ́ fún mi ní note. Ṣé àwọn pé àwọn èèyàn wọ́n fọ́ ni wọ́n lè gbé ọ̀rọ̀ ẹnu wọn kàn fi sọ. But tán bá rí ọwọ́ yín nínú ìwé pẹ̀lú signature yín, wọ́n á pè yes, òótọ́ ni mo wá.
Owólabí, ó dàbí ò mọ ọmọ ẹni tó jẹ́. Tí o bá déwájú ọ̀gìnní, sọ pé ọ̀dọ̀ mi ló ti wá. It is done.
Daddy, mo ti gbọ́ sí yín, but ẹ ṣe yẹn náà fún mi náà. Ẹ fún mi ní note.
Okay, I'll give you.
Aha.
Ọmọ yìí dà.
Ah, Títí. Ṣe lábàá ni?
Ìwọ Owólabí, aṣọ òun parọ́ fún mi ni. Gbogbo bí mo ṣe fi inú kan bá ẹ lò, aṣọ òun tàn mí ni. Owólabí.
Títílọlá, kó tó ń sọ yé mi.
Kan tí mo sọ ò lè yé ẹ. Tí mo sọ ò lè yé ẹ rárá, Owólabí. Ṣé bí wọ́n sọ fún mi pé ìyàwó ẹ̀ fọwọ́ ara ẹ̀ páàkì ẹrù ẹ̀ jáde kúrò nílé yìí ni, pé wọ́n kọ́ ló lé lọ. Ìwọ máa ti jọba nu ayé ẹ̀.
Tìrà tìrà, farabalẹ̀. Ṣọ́ra mi yẹn sí, farabalẹ̀. Sórí kó tó ń sọ tí ń pọ̀jù létí mi. Ṣùgbọ́n àyè tó yé mi ń bẹ̀ kò pọ̀ tó ètò ṣe mí ní kàyéfì. Nǹkan tó bá fẹ́ sọ gan ni kò sọ.
Ó dà, sórí sálọ̀n tí mo lọ lénìí tí èèyàn kankan ò tí mọ̀ mi rí, ibẹ̀ lọ́n ti sọ̀rọ̀ lé mi lọ́wọ́. Tó ní èmi ni mo jẹ́ kó lé ìyàwó ẹ̀ kúrò nílé. Èmi náà mo tún tọ́jú ọmọ ẹ̀, èmi ni mo ṣe gbá ni mo ṣàwo. Owólabí ní nǹkan tí mi ò ṣe.
Oh, disappoint me. Yes. Ó ti wà nǹkan tí yóò bá sọ ni pé aṣọ wọ̀nyí kò lè ń ba ẹnu jẹ́ ni. Òun ló ń gbọ́ nǹkan tó ń sọ ní salon àbí kí ló wí? Ṣé òun nǹkan tó bá tí ò bá ṣe ní confinement ẹ̀, ó máa wà ń bẹ̀ ni, ó yẹ kó dúró síbẹ̀. Ó wà ló ń gbọ́ nǹkan tó bá sọ níta. Ó ga fún ẹ. Ó ga fún ẹ gan.
Wo gbogbo ìtò sọ yẹn ò kàn mí rárá. Ṣo fẹ́ gbọ́? Wọ́n ní bómi ò gbóná ẹ̀bà ò tẹ̀, àfi téèyàn bá fẹ́ jẹ nífẹ̀ṣẹ́ lù. Tó o bá lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ọmọbìnrin yẹn, tó o bá sọ nǹkan tó lé lédi yẹn kúrò nílé yìí, èmi àti ẹ ilé ìjọ máa gbóná bá wa méjèèjì ni. Àjọ máa tẹsẹ̀ bọ́nu ṣòkòtò kan náà nílé yìí ni. Kí ló dé má sọ mí lórúkọ tí mi ò jẹ́? Wọ́n máa sọ ọ́ sí wọ́n dé mi mo jẹ́ kó léyàwó ẹ̀ kúrò nílé. Èmi ò ní gbà o. Àpò ilé ìjọba gbóná bá wa méjèèjì ní tó bá mọ̀.
Jókòó. Jókòó. Títílọlá, òótọ́ ni èmi ni mo léyàwó mi kúrò nílé. Àmọ́ reason tí mo fi lé kúrò nílé ni wípé ó ń tọ̀ sílé ni mo fi lé kúrò nílé.
Ó ń tọ̀ sílé.
Yes, ó ń tọ̀ sílé.
Owólabí, irọ́ ló ń pa Owólabí. Ẹ wo, àti pé ó ń tọ̀lé àti kò tọ̀lé, kò tiẹ̀ sí ìtò kan èmi nu gbogbo ẹ̀ báyìí. Wo orúkọ burúkú táwọn èèyàn ti sọ mí ládùúgbò tí ìyá àti bàbá ò tẹ̀ mọ́ mi lórí, èmi ò fẹ́ mọ́. Wọ́n ní ọmọbìnrin yẹn kò tiẹ̀ gbádùn ayé ẹ̀ rárá. Bóyá kò rọra fi ọmọ ẹ̀ fún, àbí kò máa jẹ́ kọ́mọ yẹn máa lọ síbẹ̀ ní weekend, ìkọ́nu méjèèjì ló máa mú. Ó dá mi lóhùn àbí? Àbó ò ṣe dá mi lóhùn yẹn gan-an ló dáa. Sórí gbogbo promise mo fún ẹ pátápátá ni máa mú ṣẹ. Inú ilé ìjọba gbọ́ná mẹ́mi àti ẹni tó bá mọ́mọ́ yẹn lọ fún. Àjọ máa tẹsẹ̀ bọ́nu ṣòkòtò kan náà ni. Torí èmi ò lè jẹ́ káwọn ará àdúgbò máa pè mí lórúkọ tí mi ò jẹ́. Ò lè sọ mí lẹ́nu.
Ẹ káàárọ̀.
Ẹ daddy ẹ̀ ló ní kí n mú wá pé kó wá bá yín lo weekend.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé.
Ó dàbọ̀.
Okay, ó dàbọ̀.
Mommy, I miss you.
I missed you too, my daughter. Báwo ni school? Ẹ ṣé ò ń jẹun dáadáa báyìí? Ẹ ṣé wọn ọ̀nà ẹ?
Ah. Lẹ́wà ti sùn ni.
Ó kọrin fún mi tó ń sìn ló sùn lọ. Owó lẹ́wà. Go to bed, sweetheart.
Bóyá jẹ́ ká lọ sùn.
Mo fẹ́ sùn sọ́dọ̀ mọ́mì mi.
Darling, lọ sùn sọ́dọ̀ grandma ṣùgbọ́n.
No, I want to sleep on the same bed with you.
Torí Lẹ́wà, má worry. Ó máa padà lọ sùn sọ́dọ̀ mọ́mì. Ṣé ìwọ náà rí i pé ó ń wo TV? Hmm? Tó bá ti wo TV tán, ó máa wá gbé ń yàrá mi. So wàá lọ sùn tí ń gbà yẹn.
Mọ́mì, ṣé lóòótọ́ lẹ máa gbé mi?
Ẹ máa wá gbé ẹ, máa wá.
All right, darling. Good girl.
Ṣé ẹ rọ́mọ tí kò lè sùn ti màmá ẹ̀? Torí pé màmá ń tọ̀ sílé, tẹ́ ẹ bá lọ sọ́jà ẹ̀rọ ogun tọ́lé tọ́lé bọ̀ fúnyàwó. Ṣé ẹ rọ́mọ tí kò lè sùn ti màmá ẹ̀? Torí pé màmá ń tọ̀ sílé, tẹ́ ẹ bá lọ sọ́jà ẹ̀rọ ogun tọ́lé tọ́lé bọ̀ fúnyàwó.
Ládé, kí ló dé, kí ló tún ṣẹlẹ̀?
Omi, kí ni ò ní ṣẹlẹ̀? Ọmọ mi ò lè sùn sọ́dọ̀ mi torí mò ń tọ̀ lé. Ọjọ́ wo là ń tọ̀ lé yìí fẹ́ dẹ́kun? Ọjọ́ wo ló fẹ́ stop? Ẹ mọ́mi.
Well, it's all right, my darling, ó ti tó. Èmi mọ̀ pé ọjọ́ ikú arúgbó ò pẹ́ mọ́, kò lè tó ijọ́ ta ti bí. Gbogbo ẹ̀ ń bọ̀ wá yí padà. Àyípadà ṣì ń bọ̀. Ṣùgbọ́n it's all right, my darling, it's okay. Má ronú mọ́. Eh? Moreover, ṣó mọ̀ pé ẹkún yìí ò solve any problem. Àdúrà la máa máa gbà. Ṣòrí lágbára Ọlọ́run, gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, ó sì máa níyànjú. Àyípadà ń bọ̀. Ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, ṣó ti gbọ́, my dear? Ọlọ́run á ṣe ìyanu rere nínú ayé wa.
It's killing me.
Ó ti tó, my dear, ó ti tó. Ó ti tó, má sunkún mọ́ jọ̀ọ́.
It's really bad.
I know, ṣórí tó bá ń sunkún báyìí, ó máa ń sadden heart mi náà ni. It's alright, it's alright. Ọlọ́run á ṣe ìyanu, ṣó ti gbọ́? It's okay, my dear, it's alright. It's alright, darling. Ó ti tó.
Ah, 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 ah. Ẹ̀ẹ́n, ó ga o, ìwọ nìkan tán. Ẹ́ àbúrò mi aya Festus, gbogbo ara ẹ ló ń dán bíi jígì.
Sista mi, kìdẹ́ ń ṣèmi náà o, ọlá Ọlọ́run àtọlá Festus ni.
Ìyá ẹ dúró náà, ṣé kẹjà náà lẹ pàpà gbalẹ̀ sí?
Sista mi, Ìkẹjà ni o. In fact, ẹ bá rí bẹ́ẹ̀ yẹn, very decent environment.
Ìyá. Ah, kẹ́ni ẹ ó dáná.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Pàpà. Okay. You are looking sweet.
Yeah. Ẹ wá lọ jókòó.
Okay, come on, darling. Báwo ni? Ẹ káàsán ma.
Owó lẹwà. Ó yá, ọmọ mọ́mì, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ah, òun ló ṣàní mo fẹ́ rí Jídé o, fẹ́ rí Jídé. Okay, jẹ́ ká lọ.
Ìyá o, baby, you are so lucky. Jídé náà wà nílé, ṣùgbọ́n.
Ṣadé, báwo wà ní? Mo wà okay.
Mọ́mì, Jídé náà dà?
Ó wà nínú room ẹ̀, ó yá lọ bá.
Ṣadé, báwo wà ní? Festus ńkọ́?
Ah, ọ̀rẹ́ mi, Babaláyé ló dárúkọ yẹn. Ò ní believe pé 2.5 million ló fi lọ gba lẹ́sìn kẹjà ń sìn. Ah, o ibẹ̀ ló wà tí ìyàwó ìfẹ́ máa lọ gbé ń sìn.
Ọ Ṣadé, kò dáa o. Ẹ dẹ̀ ṣe wedding ẹ pè wá.
Àti ṣe wedding, a kàn fún máa gbé pọ̀ ní gẹ́gẹ́ bí living lovers.
Living what?
Living lovers.
Ah, Ṣadé, má dán wò.
Ṣé ẹ ṣe kò sí? Mo ti parí school mi.
Ah. Ọlọ́run ò ní ṣe ládọ́run mọ́tọ́ bíi tèmi. Ah, Ṣadé, ó yẹ kó fi tèmi kó fi ṣàríkọ́gbọ̀n. Wò, ọdún 2 gbáko ni mo fi gbé pẹ̀lú Owólabí. Kò pẹ́ ni mo lóyún. Mo lóyún tán báyìí, ọkọ mi ní ẹ ká bímọ kọ́mọ pọ́dún kan ká tó ṣe wedding, torí white wedding la fẹ́ ṣe. Ọmọ mi pọ́dún kan tán báyìí, ìgbà yẹn ni daddy ẹ̀ ní financial constraint. Ẹnu ẹnu títí tọmọ mi fi pé ọdún 6, a ṣègbéyàwó kankan. Ah, ọ̀rẹ́, bá mi sọ fábúrò mi kó má dán wò ó. Ah, kó búyì kóbìnrin káwọn ẹbí ọkọ má wàá tọ rẹ̀ kó wá máa gbé pẹ̀lú ọkọ náà. Tóun àtọkọ yẹn bá jà pẹ̀rẹ́ báyìí, tí yẹn fìbínú dẹrù ẹ̀ síta báyìí, àwọn family ìyàwó yẹn wọn ò tó ránṣẹ́ pé ọkùnrin yẹn tó rá béèrè pé, "Ẹ jọ̀ọ́, ṣé mo tọrọ ọmọ lọ́wọ́ yín?" Tí ò bá ti ń ṣayé tó dayé òyìnbó, kò yẹ kóbìnrin máa rí mọ́kùnrin. It's not proper. Ṣadé, àbúrò mi, jọ, tó bá tiẹ̀ jẹ́ iṣu kan péré báyìí ló mú wá lọ́jọ́ ìdáná, ó sàn ju owó rẹpẹtẹ tóbìnrin ń gbà lọ́wọ́ ọkọ láì tọrọ ẹ̀ lọ.
Ọ̀rọ̀ orí bó ṣe ń sọ yẹn. Sórí mo ṣoore kò gbè mí, èèyàn fọwọ́ kan ìka kù ni. Gbogbo nǹkan tèmi ń ṣe yìí, èmi fi ń help society ni. Tell it.
Ṣé wàá rí nǹkan tí wọ́n mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n tá a pè ní alárùn ọpọlọ yẹn, frustration ló sọ wọ́n dibẹ̀. Tí àwọn doctors táwọn dẹ̀ gbà tó bá ti tọ́jú wọn báyìí, lọ́wọ́ kan ni wọ́n ń gbádùn.
Pàápàá àwọn kan wà tó yẹ pé ìmúkùmù ló sọ wọ́n di wèrè. Irú àwọn yẹn náà, of course, wọ́n ṣe é wò. Àwọn kan wá wà tó yẹ pé wèrè pọ́nbélé ni wọ́n. Wọ́n máa ń transfer wọn sọ́dọ̀ àwọn psychiatrist ni. Wọ́n á wá dẹ̀ wọ́n á tọ́jú wọn.
Mo ṣe understand nǹkan tẹ́ ń sọ.
Àlàáfíà, ẹ kùnà owó èmi. Àwa nìyẹn. Bọ́dá mi lẹ́wà dà.
Ó wà lọ́dọ̀ màmá ẹ̀ jẹ́.
Ṣé kò yẹ kó wá fún birthday ọmọ mi ni?
Má bínú. Dájú dà.
Àwọn nìyẹn.
Excuse me, daddy.
It's alright.
Ìyá ọkọ mi bo ni ọmọ lọ́jọ́. Owó ló wà láàárín àwọn ọ̀rẹ́ tó ń jà lọ sọ́dọ̀ ẹ̀.
Ọmọ mi dà?
Ó wà lọ́dọ̀ màmá.
Ṣé pé wọn ò tí ì dá padà látìgbà tó ti lọ ṣe weekend?
Òun ló bẹ̀ mí, ó ní kí n jẹ́ kó fara mọ́ òun díẹ̀.
Kó fara mọ́ láíláí. Ṣé ẹni tí ò tí ì lè tọ́jú ara ẹ̀ ló máa tọ́jú ọmọ fún mi? Ṣé ìwọ mọ̀ pé ó yẹ kó wá síbi birthday party ní ìsẹ̀?
Cause mo pè lórí fóònù pé ọmọ jẹ́ kó wà níbí kò lè ní. Àmọ́ takú ní àbúrò màmá yẹn lè wá.
Wá sí ibò.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ pátá ló yé mi. Mo dẹ̀ rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ nínú ẹ̀. Màá sọ fún Festus,
Pé kó ṣe introduction pẹ̀lú mi before anything.
Ó better o, àbí?
Ẹ ń wò mí ni. Kò ń ṣe former wife tiẹ̀ lẹ́ ń sọ. Ṣé òun ló láṣẹ lórí ọmọ ni àbẹ́yìn?
Excuse me. Hello.
Yes, Chief Owóyẹmí ló ń sọ̀rọ̀. Now, kí ló dé tí o tí ì dá ọmọ padà?
Mo fẹ́ kó gbé pẹ̀lú mi fúngbà díẹ̀ ní sá.
O ò ṣe jẹ́ kó máa bẹ́ẹ̀ gbé títí ayérayé. Now, ṣé o mọ̀ pé ó yẹ kó wá sí birthday party ọmọ Wùnmí?
Daddy ẹ̀ sọ fún mi, mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé ẹ máa fẹ́ tẹ̀lé ọmọ mi wá sí birthday party yẹn. Bó ní kò ń ṣèyàn bíi tèmi náà wá ń bẹ̀. Mi ò dẹ̀ lè fọmọ mi ránṣẹ́ torí mo mọ̀ pé wọ́n ò ní dá padà fún mi.
Ṣé àrùn tó ń ṣe ẹ́ yìí ó ti kó sí ẹ ní ọpọlọ, kò jẹ́ kó mọ ohun tó ń ṣe mọ́? Ṣé o rántí pé Owóyẹmí ló ń bá deal? Look, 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 look. Tí o bá dá ọmọ yẹn padà, tí Owólẹwà ò bá padà sí Èkó ní ọ̀la, máa jọ gbogbo family yín lójú. Ó ẹ má gbádùn mi o.
Owó lẹ́wà. Owó lẹ́wà.
Let's go home.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mama.
Àǹtí, ẹ take it easy o.
I'm fine.
Àní kò tẹ̀ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi.
Mama.
Àǹtí, kí ló ń ṣọ̀rẹ́ yín?
Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ rárá.
Bó ṣe ń sound lórí fóònù yẹn kò wá òkè.
Ta ni yẹ? Ta ni yẹ sẹ́? Ẹ má já géètì o.
Bọ̀dá ẹ̀ wo.
Ẹ bọ̀dá. Bọ̀dá ẹ jọ̀ọ́.
Àfihàn inú lé kí.
Ẹ jọ̀ọ́ bọ̀dá ẹ. Bọ̀dá kí lẹ fẹ́?
Kí ló dé? Ta lẹ bèrè?
Mọ́mì, kí ló dé?
Àìjọ mọ́mì, kí ló dé lẹ fẹ́? Kí ló dé? Kí lẹ ń wá? Ta lẹ bèrè?
Ṣé mo lè fẹ́ ni ẹ jọ̀ọ́ máa fún yín ẹ jọ̀ọ́.
Kí la fẹ́? Àwọn ò fẹ́ wọn kọ́ lọ́wọ́ yín. Àwọn tó nífẹ̀ẹ́ wa tó mọ̀ wá lọ ní ká wá gbé ọmọ àwọn wá lọ́wọ́ yín. So where is the child?
Ọmọ, mọ́mì, ọmọ. Ẹ jọ̀ọ́ ilé ayé.
Ilé pẹpẹ.
Ọmọ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ má fọwọ́ kan ọmọ yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bàbá, tẹ bá kọjá bẹ́ẹ̀, má fi kí ni jọ́ fi dá.
Mi ò kọjá, mi ò kọjá.
Ọmọ mi, ẹ jọ̀ọ́, ọmọ mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ mọ̀ fi. Ẹ mọ̀ fi.
Wọ́n rán wọn wá, wọ́n rán wá, wọ́n jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ, wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n rán wọn jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n rán wá, wọ́n jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ, wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n rán wọn jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n rán wá, wọ́n jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ, wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n rán wọn jíṣẹ́ o, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá, wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ.
Wọ́n rán wọn wá. Wọ́n rán wá. Wọ́n jíṣẹ́ o. Wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ. Wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá. Wọ́n rán wọn jíṣẹ́ o. Wọ́n jíṣẹ́ o. Gbọ́mọgbọ́mọ kidnappers wọ́n gbọ́mọ lọ. Wọ́n rán wọn wá. Wọ́n jíṣẹ́ o.
Ẹ ṣílẹ̀kùn fún mi o. Mo fẹ́ wọlé daddy mi o.
Ta ni ẹ?
Àwa ni o. Ẹ ṣílẹ̀kùn o.
Ó tún padà wá.
Yeah.
Ó tún padà wá bí?
Yeah.
Lẹ́yìn ìgbà tí mo ti wọ́ ọ̀nà ẹ pé kò má dé bí, mo tún padà wá bí?
Yeah.
Kí lẹ fẹ́?
Mo fẹ́ rí daddy mi ni o.
O fẹ́ rí daddy ẹ?
Yeah.
Níbí?
Yeah.
Ibi ìjọ ilé bàbá wèrè lójú ẹ.
This is my grandfather's house. Yeah.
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 Má worry, máa jọ ẹ lójú, jẹ́ kí n wọlé, kí n lọ mú kọ́kọ́rọ́ tó máa fi ṣílẹ̀kùn wọlé.
Yeah.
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 Wà á mọ̀ pé yeah, I'm coming.
Yeah. 2 times 3, 24, 2 times 4, 23, 2 times 3, 24, 2 times 1, 24, 2 times 3, 24, 2 times 6, 24, 2 times 8, 24, 2 times 1, 28, 2 times 3, 24.
Very good. Wà á rí owó. Michael Jackson.
Yeah.
Yo! 2 times 3, 39, 39. Ó ní ṣo ìwọ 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 àkùmọ̀ tó dé orí ẹgbà ó sá lọ. Bóyá ṣe dẹ́ ti ẹ̀kọ́ ibi fún wèrè gan àmọ́ wèrè ní all the time. Wèrè tó wá bí gan ju olówó tó wá bí lọ. Yé ẹ̀mí mi o, ẹ̀mí mi ṣe pípípípípípí. Ọlọ́run àmàjọ kọ́lá àmà kù bí Michael Jackson o. Yé Ọlọ́run ọba o. Ṣùgbọ́n ká má kúrò, ọmọ yẹn ń jó. Wàláì mo lè fẹ́ torí olórí oko dé, olórí oko dé.
Ah, ọ̀gá, ṣé kí n gbé briefcase yín wá ní sà?
Irọ́, má worry, ẹ à ní pẹ́ jáde ní mo kàn fẹ́ sáré gbé document kan ní òkè.
Okay, sir.
Láì bá jẹ gbèsè straight ni láì Alexus láì gọkọ̀. Ọlọ́run o. Ah! Mo dáná 12,000 ní full light yẹn, salary mi oṣù 2 ò ká.
Ẹ tún ti ń jáde ní sà.
Ah yes, now tí anybody bá béèrè mi kẹ́ make sure.
Àní mo ti gbọ́, mo ti gbọ́.
Kí ló fariwo ń ta?
Ṣé nǹkan ò kì í sún wọn ni?
Oh, bóyá wèrè tó ń pààrà ọ́fíìsì látàárọ̀ ni.
Káyì, ó ní ká yé pé wọ́n wèrè mọ́.
Sorry, sir.
Ló ti rí wèrè.
Iṣẹ́ lélẹ́yìí, ọ̀gá mi ló wà bí.
Mọ́tò daddy mi nìyẹn o.
Ó díẹ̀ ò kì í gbé bí ibi iṣẹ́ lélẹ́yìí, ọ̀gá mi ló wà bí.
Mọ́tò daddy mi nìyẹn o.
Eléyìí.
Yeah.
Mọ́tò ọ̀gá mi lélẹ́yìí, eléyìí ṣe mọ́tò dá díẹ̀.
Ah! Oh, daddy mi nìyẹn o.
Ha!
Daddy!
Ìwà nírú eléyìí bàbá yí àárí báyìí láéláé dádì ẹ̀kọ́.
Gafaru.
Sáà.
Kí ló ń ṣẹlẹ̀?
Wèrè ní sáà. Ṣe ló sọ pé òun fẹ́ wọlé, òun fẹ́ rí dádì òun. Mo dẹ̀ ní dádì ẹ̀ ò sí ń bí. Onímọ́tò dádì òun nìyẹn, mo ní dádì ẹ̀kọ́ lórí mọ́tò ìpọ́gá mi ni. Bẹ́ẹ̀ ṣe yọ báyìí, ó kàn sọ ní onídádì mi ló ń bọ̀ yẹn ó o. Tẹ́wọ́ wá àjìtẹ́ dé fìlà yẹn ó o.
Àwọn nìyẹn o.
Wo ẹ ok, ṣílẹ̀kùn fún, kì í ṣe wèrè, aláìsàn ni, ṣílẹ̀kùn fún.
Wèrè máa ní.
Ah, mo ní kò ṣílẹ̀kùn fún yẹn, oníwèrè ni. Ah, ṣílẹ̀kùn fún, my friend.
Yes sir, permission granted sir. Wọ́n ní sílẹ̀kùn fún ẹ ó o.
Ṣílẹ̀kùn. Wèrè ṣílẹ̀kùn. Ó ó.
Má bọ̀ jàre. Ilé ìjọ wèrè lójú ẹ̀. Ẹ ṣáà ní sùúrù, wo gbogbo nǹkan tó bá fẹ́ lèmi kìíní ìyá fún ẹ, wọ́n ṣáà ṣe sùúrù, okay?
Yẹ inú mi yẹ, inú mi, inú mi yẹ ọ.
Wèrè tó yìnbọn kan tó ń sá lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wèrè tó ń dráìfù lójú pópó. Ẹgbọ́n ṣé wèrè ni, wèrè ni, wèrè kọ́? Kí ló ń ṣẹlẹ̀ o?
Lọ́nà mo ní ẹ̀rọ tẹ́lẹ̀, mo fẹ́ lọ mú ni.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹ máa bá wa ká lọ.
Kí ló ṣe fún wọn? Kí ló ṣe fún wọn?
Ẹ
Oyin wọn bọ̀.
bá mi gbé wọn.
Lọ gbé mọ́tò, lọ gbé mọ́tò, lọ gbé mọ́tò, lọ gbé wọn.
Ẹ wá bá mi gbé wọn.
Yéé! Lọ gbé mọ́tò wá.
Kí ló dé wọn gbé lọ bẹ̀rẹ̀ gbé wọn jàre.
Wèrè tó yìnbọn kan tó ń sá lọ. Wèrè tó ń dráìfù lójú pópó. Ẹgbọ́n ṣé wèrè ni, wèrè ni, wèrè kọ́? Kí ló ń ṣẹlẹ̀ o? Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹ máa bá wa ká lọ.
Nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀. Ló pé staff dúpẹ́ wá staff. Ẹ dáhùn, ẹ jọ̀ọ́ o. Àwọn dà, ẹgbẹ́ pẹ́ máa bọ̀. Àwọn dà. Ó yẹ bá wa gbé wọn, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ wá ràn mí lọ́wọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tiwalade. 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 Kí ni? Kí ló dé? Kí ni? Ìbọn. Tiwalade, mo ló ti ríbọn? Kí ló fìbọn ṣe ìwọ ọmọ ìtọ́jú Ọlọ́run?
Staff, ẹ jẹ́ fún mi ní file Mrs. Ayinde. Ṣé kò sí ṣá? Kò sí nǹkan kan.
Ọ̀bọ̀lọ́wà.
Wọ́n ní wọ́n wà ní emergency ward.
Ẹ̀gbọ́n, báwo kí ló ṣẹlẹ̀ gan tó fi dé pé wèrè yín wọn mọ̀?
Bá ṣe rí nìyẹn o, a mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin daddy àti wèrè o.
Ṣé rí báyìí sí? Màá dẹ̀ máa sọ fún wọn kó máa ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ wèrè dé. Wọn ò ní gbọ́. Ṣó tán sìn? Wọ́n kó olúwẹ̀ sí wàhálà báyìí sìn. Nurse, ṣé mo di doctor?
Wọ́n attend sí chief lọ́wọ́ sir.
Ẹ jókòó wà lórí wa fara ro bí kinní. Ẹ jókòó náà. Jókòó wà.
Tiwalade, ó dẹ̀ ṣe ohun tó tó yìí, mo dẹ̀ kìlọ̀ fún ẹ o, mo kìlọ̀ fún ẹ.
Mọ́mì, béwúrẹ́ bá sún kò gìrì, ẹ̀rù kò lè bùyàn jẹ. Ohun tó yẹ kí n ṣe ni mo ṣe yẹn.
Ohun tó ṣe ò dá o, ó lọ fi ibi san ibi. Olúwa dẹ̀ sọ pé kẹ́nikẹ́ni má ṣe gbẹ̀san.
But mọ́mì, Olúwa náà ló sọ wípé òun yóò gba ẹ̀san ẹ̀jẹ̀ Abel lára Cain.
Ìyẹn fi hàn wípé Ọlọ́run lọ́ba tó lẹ̀san. Ẹni bá rìnà bàjẹ́, ó di dandan kọ́lọ́run ṣèdájọ́ fún un. Vengeance is mine, says the Lord.
Ṣùgbọ́n mò ń bọ̀ wá, Olúwa kì í yá lógún ọdún.
Ọlọ́run àtijọ́ nìyẹn o. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó gbẹ̀san. Ìwọ ọmọ yìí, mi ò rò pé ó mọ implication nǹkan tó ṣe yìí o. Ó pààyàn ní, ó ti pààyàn. Ìwọ Ọlọ́run, mo nífẹ̀ẹ́ wá gbà lọ́ba ìta nífẹ̀ẹ́ lọ bá ìwọ ọmọ yóò dẹ́ mọ̀ pé mi ò léèyàn kankan. Ìwọ ọmọ yóò ṣá nípa mi, kí ni mo wá ṣe fún ẹ? Olóṣàánú mi, olóṣàánú mi.
Yeah, as you can see, ara wọn ṣì weak gan. Kò yẹ kí n gbà yín láyè láti bá wọn sọ̀rọ̀ rárá. Ṣùgbọ́n nígbà tí àwọn gan insist pé àwọn fẹ́ bá yín sọ̀rọ̀, jẹ́ kí n fún yín láyè.
Ẹ ṣé, doctor, ẹ ṣé.
Yeah, so be case snappy. All right.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yìí, ǹbá ní kẹjẹ́ kó dìgbà tára yín bá yá dáadáa, àríra yìí sọ.
Rárá o. Ẹ̀yìn lọ̀rọ̀ tó bá ti pọ́n ṣíṣí láṣì.
À ń gbọ́.
Owólabí,
Sọ.
mo fẹ́ kó tẹ́tí sílẹ̀ gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀. Owólabí o, ayé ń ṣe àwọn kan, àwọn kan ń ṣe ayé. Mo ti torí pé mo fẹ́ ṣe ayé, mo sọra mi di ayé, mo wá ń ṣe àwọn kan. Aráyé wá rò pé ayé ló ń ṣe wọ́n.
Kò yé mi.
Ah, mo ti ṣe Ọlọ́run, mo dẹ̀ ti ṣe ènìyàn.
Odidi èèyàn méje ni mo yà ní wèrè láti kó ọrọ̀ jọ. Mo wá ṣetán, mo wá ń tọ́jú wèrè kí ọrọ̀ mi lè máa pọ̀ sí i. Bí mo ṣe ń tọ́jú wọn, lọ́rọ̀ mi ń pọ̀ sí i. Nígbà tó yá, mo jẹ́wọ́. Wọ́n wá ní tí n bá fẹ́ kí ajé kú àtijọ́, àfi kí n hùwà òkìnàkínà tó tójú ẹlẹ́dìẹ kìnà. Ẹlẹ́dìẹ lọ́gùn, èmi lọ́ta.
Ẹni sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. Nurse! Nurse!
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá pe dókítà, ẹ jọ̀ọ́, ẹ bá pe dókítà.
Okay, ẹ take it easy.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe pé dókítà ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ìtẹ̀sán yẹn tó, ìtẹ̀sán yẹn tó, ìtẹ̀sán yẹn tó.
Don't worry, màá dúró ẹ.
No, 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 excuse, ìtẹ̀sán yẹn ti tó. Ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́.
Yeah. Ẹ farabalẹ̀. Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Doctor,
Yes.
tí o bá fẹ́ save ẹ̀mí mi, tó dẹ̀ fẹ́ gboríyìn pé ìwọ ló gbẹ̀mí mi là,
Mo gbọ́ yín.
jẹ́ kí Owólabí bá mi pé
Ẹ farabalẹ̀, ẹ pẹ̀lẹ́.
Tiwaládé wá. Fẹ́ bá sọ̀rọ̀.
Well, màá wá nǹkan tí màá ṣe sí.
Wọ́n kàn ṣe, wọ́n kàn ṣe, wọ́n kàn ṣe sí.
Ṣé ẹ̀rọ bá ẹlẹ́sàn ò adákẹ́dájọ́? Ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní gbangba ló ń bọ̀ o. Ẹni ṣe bí àgbẹ̀san ibi o.
Ṣótán, ṣótán ẹ̀ sìn, òun lọ sọ́hùn. Ṣé nǹkan tó ń ṣe ẹ́, problem tó wà lẹ́ṣọ́ ti sọ báyìí? Mo ti máa sọ. Mo ní ẹ̀dá tó mẹ̀yìn ọ̀rọ̀ bí Ọlọ́run ò sí, irọ́ ni babaláwo kan pa.
Ìyá Tiwaládé. Kí ló wá ń try láti sọ yẹn?
Sísá mi, mi ò kúkú fòwe sọ̀rọ̀, mi ò fòwe sọ̀rọ̀. Ẹni tó wọ ẹ̀sọ̀nù tó lọ sí oko alájẹ. Ṣé kò mọ̀ pé tó bá dọ̀wọ́, ó tún máa ṣèdánwò ni, ó tún máa náwó dànù? Tí nǹkan bá ti rí báyìí, ṣe ló yẹ ká gbà pé kádàrá ni. Ká gbà pé àmúwọ́ Ọlọ́run ní sísá mi.
Àmọ́ kíní kan dá èmi lójú o. Tó bá jẹ́ pé bàbá ọkọ ẹ ti kú ni, kò tún ní tọ̀lé láàárọ̀ yìí.
Ó ti mà, ìyẹn ò possible láìláì. I shot him at a close range. Ó ti kú dànù, mo pa, mo shoot ẹ̀ dànù.
Kò tó.
Oyè mi, ta nìyẹn kó wọlé wá ta.
Ẹ ti dé. Ẹ ti dé.
Ó ti kọ́ ọlọ́pàá dé.
Jẹ́ kí wọ́n wọlé kó arrest me.
Owólabí, I'm ready to face the world. Mo ti ṣetán láti sọ nǹkan tí bàbá ẹ̀ sọ mí dà. Yes! Tẹ́dí ẹ bá dání lóògùn nù, tá a bá fọ́ lẹ́yìn kò burú jù.
Bàbá ẹ bà mí láyé jẹ́.
Mo dẹ̀ pàdánù. I killed your father.
Buhari tó wọ́n fẹ́ pa mí.
Yes. Yes.
Ló yìnbọn.
I killed your father.
Ìwọ ló yìnbọn.
Do your worst, Owólabí, do your worst.
Ṣebí torí mò ń tọ̀lé ló ṣe kàn mí sílẹ̀ àbí Owólabí?
Mi ò ṣàdédé di ajáde apẹ̀rẹ̀ tí ò lè gbomi dúró. Èèyàn ló wà díẹ̀.
Wọ́n ní ajítara arìntara ọ̀tàràtàrà lodò sàn, ìgbé kan ò lábẹ́ lára tó fi kọlà sẹ́yìn táratára. Ayé ló ṣe lá tí lá kó, ayé náà ló ṣe kàn tó wẹ̀wù ẹ̀jẹ̀.
Dúdú biribiri ní ìjímèrè, ayé ló ti bọ epo pupa. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ wò ó, ohun tí 16 yìí ń sọ ni pé bàbá ọkọ ọmọ yìí ló wà ń di ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo bá báwo?
Ó ní ká má fi kánjúkánjú lólé ayé, ká má fi gìrìgìrì pilẹ̀ ọ̀la, ohun tá a máa fi ṣàgbà, ká má fi ṣèkánjú tó bá pẹ́ títí, oore ẹni a máa tóni lọ́wọ́, a máa tóni lẹ́nu. Bàbá ọkọ ọmọ yìí ó ṣẹ́ṣó.
Ó ṣògùn owó.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹ́ṣó oògùn owó ńlá kan ni. Oṣó ìdáhùn fún tòótọ́, ó wá ṣèèṣì jẹ èèwọ̀ tí ò yẹ kó jẹ. Wọ́n wá ní lẹ́yìn èèwọ̀ tó jẹ yìí, wọ́n ní kú lè rí ẹ̀. Òun ò sì fẹ́ kú, ló bá bẹ̀rẹ̀ sí sáré kiri. Wọ́n wá ní bó o bá fẹ́ kú, ọ̀nà àbáyọ kan rèé. Kí lọ́nà àbáyọ náà ni tí ó bá fẹ́ kú? Ìyẹn ni pé ìyàwó ọmọ ẹ̀ tó jàkọ́bí ọkùnrin, àfi kó bá a lájọṣepọ̀. Àjọṣepọ̀ ọ̀hún ló bá ọmọ yìí lájọṣepọ̀ tó fi dá gbogbo wàhálà yìí lẹ̀.
Ṣé kìí ṣe pé ó bẹ̀rẹ̀ láṣepọ̀?
Tiwalade sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ wò bí ẹ fi léyìn lẹ̀, níṣẹ́ ni kẹ́ ẹ já wọ́nà àbáyọ bọ́rọ̀ bá rí báyìí.
Ó dà bàbá, ọ̀nà àbáyọ wo lẹ lè bá wa ṣe? Kí ìtọ̀ tó tiẹ̀ ń tọ̀ yìí kó tiẹ̀ lè kúrò, ẹ jọ̀ọ́.
Àárọ̀ náà àbáyọ, torí bọ́rọ̀ bá ti rí báyìí. 16, 16, kí lọ́nà àbáyọ o tí Tiwalade ò fi ní tọ̀ mọ́, tí ò ní tọ̀ káàkiri mọ́, tí ò ní mọ́ tọ̀ yẹ̀rìyẹ̀rì bíi tàkìrì? Kí lọ́nà àbáyọ? Ah! Ó dà, 16 sọ̀rọ̀, ó láàrọ̀ náà àbáyọ, àmọ́ èmi ò mọ bẹ́ẹ̀ ti ṣe rárá gbé tẹ́sí rọ́kùn gbà. Kí lọ́nà àbáyọ ọ̀hún ni pé wọ́n ní tá a bá fẹ́ kí Tiwalade kó tọ̀tọ̀ ìdójútì mọ́, kó mọ́ tọ̀ kiri nítọ̀ ìdójútì, ọ̀nà àbáyọ náà ni pé ẹni dá yánpọnyánrin yìí sílẹ̀, àfi kó fàyè lẹ̀.
Tiwalade.
Yes, Daddy.
Nǹkan tí mo pè ẹ́ fún kò le. Ọ̀rọ̀ nípa ìgbéyàwó ìwọ àti ọkọ ẹ̀ ni mo pè ẹ́ fún. Àsìkò ti tó tí ìwọ àtọkọ ẹ láti ṣe ìdáná. Well, ó ti tó bí ọdún mélòó kan tẹ́ ti ń gbé pọ̀ láìsí ìdáná. Àmọ́ ìyàwó tá a bá fẹ́ tí ò sí ìdáná ń bẹ̀, bíi ìyàwó sàrà, irú ìyàwó bẹ́ẹ̀ kì í jọkọ lójú. So, ó di dandan kẹ́yìn méjèèjì kẹ́ ṣègbéyàwó.
Daddy, ẹ ṣé gan sà, mo dúpẹ́. Ah, inú mi á dùn tá a bá lè tètè ṣe ìgbéyàwó yìí kó má dàbí tẹnutẹnu tá a fi ń ṣe tẹ́lẹ̀.
Ah, sórí ètè mi sọ lọ́sàn-án yìí kì í ṣe ọ̀rọ̀ ẹnu ẹnu, ó ti di ṣíṣe.
Thank you, Daddy.
Mo gbọ́.
At last. Mrs. Ah, inú mi á dùn. Inú mi á dùn.
Ọmọ lẹ́kan ìrojú jata, aláǹtakùn ìdúró bónílé rojọ́. Gbogbo nǹkan tí n bá ti bá wọn Tiwalade sọ ni kò gbà sí mi lẹ́nu. Ìtọ́ ìbalẹ̀ kó tó padà sẹ́nu. Tiwalade, dìde. Tẹ̀lé mi.
Bí mo ṣe fi oògùn bá ẹ sọ̀rọ̀ nìyẹn o. Nígbà tó wá di pé ó ń tọ̀ sílé, ló wá sọ fún mi pé ẹ̀jẹ̀ mi kankan ò gbọ́dọ̀ bá ẹ ní nǹkan kan ṣe pọ̀. Ni mo bá fi oògùn bá Owólabí sọ̀rọ̀ kó lè lé ẹ jáde.
Oògùn lẹ fi bá mi sọ̀rọ̀. Why?
Torí ẹ̀ náà ni ò jẹ́ kí n allow Owólẹwà kó bá Tiwalade gbé.
Alùsí èèyàn tí ń jẹun lóòkùn ni wọ́n ọmọkùnrin. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀gún ọ̀gàn tó borí ẹ̀ mọ́lẹ̀, tó ń gọ́mọ aráyé lẹ́sẹ̀. Ó wá faṣọ bó lè yà kó yàbúra. Ó ṣe bí tán. Ó wá bójúmọ́ ìwọ.
Chief, Chief, lẹ́yìn ẹ wá fi ire fi bo ibi lójú fún ọmọ aráyé. Ẹ ti gbàgbé wípé gbogbo ohun tá a bá ṣe láyé la ó kúnlẹ̀ rò lẹ́sẹ̀ Elédùmarè.
Ẹ ṣì wá ń bí. Ó ga o.
Èmi ẹran di èèyàn, èmi ní ìbọn lásán wá dà lulẹ̀. Ah, àdàbà ni mí, àdàbà ni mí, àṣà ò lè rí mi gbé ṣe nǹkan kan.
Ẹ kú iṣẹ́, dókítà. Sir, èrò ti pọ̀jù lọ́dọ̀ chief mi, kódà mi lè attend sí wọn rárá.
Òbí ni.
Yes, sir.
Àṣé òótọ́ ni pé ọjọ́ tọ́wọ́ bá tẹ òṣìkà, olùgbàlà rẹ̀ ò ní sílẹ̀. Káì.
This is too emotional. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ tí ẹ bá fẹ́ kán gbádùn. Ẹ jọ̀ọ́.
Ká máa lọ.
Bẹ́ẹ̀ni.
Káwa máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ká máa lọ.
Ẹ jọ̀ọ́. Àti ẹ̀yin náà, ẹ jọ̀ọ́. Àní àti ẹ̀yin náà, ẹ jáde. Excuse me.
Mi ò ṣàlàyé bó ṣe ṣe. Ẹ jẹ́ á lọ. Èmi mọ̀ pé Ọlọ́run máa ṣèyanu. Ẹ jẹ́ á lọ.
Chief. Chief. Mr. Olabi.
We are very sorry.
Kí ló ṣẹlẹ̀? Daddy ti lọ. We lost him.
Ah! Kábíyèsí Ọlọ́run. Àṣẹ báyìí ló ṣe lágbára tó. Òkú iṣẹ́ Ọlọ́run. Èmi ti mọ̀. Mo ti mọ̀ pé ẹ̀dákẹ́dá tó bá ti ń fi igi ọ̀gẹ̀dẹ̀ dáná, ikú òtútù yìí náà ló máa kú. Ó yẹ jẹ́ á lọ. Tiwaládé wọ bàtẹ́, ó jẹ́ á lọ. Jẹ́ á lọ, jẹ́ á lọ. Ó ti yá tó ń wò lábẹ́. Á lọ.
Tiwalade, àwọn ẹrù ọmọ ló wà nù báàgì. Màá fẹ́ fi àsìkò yìí bẹ́ẹ̀. Màá dẹ̀ fẹ́ kó nígbàgbọ́ nú wípé bẹ́ẹ̀dá bá ṣe máa rìnrìn àjò ẹ̀ láyé, bẹ́ẹ̀ ló ṣe máa rìn. Màá rọ̀ ẹ́ pé kó dáríjì bàbá mi, dáríjì mi, kó dáríjì ìdílé wa. Màá fẹ́ kó wá àyè nínú ọkàn ẹ to forgive and forget. Ó dùn mí, ó dùn mí gan. Tiwalade, gbogbo nǹkan tí o bá fẹ́ lórí owó lẹ́wà, pè mí. Tó bá lè pè mí, rányàn sí mi, má ṣe.
Ọ̀bẹ̀lẹ̀ sànsán fúnikálukú bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ṣì máa sán o fúnikálukú bó pẹ́ bóyá. Ọbẹ̀ lẹ́sàn lọ́lọ́run wa. Ọ̀bẹ̀lẹ̀ sànsán fúnikálukú bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ṣì máa sán o fúnikálukú bó pẹ́ bóyá. Ọbẹ̀ lẹ́sàn lọ́lọ́run wa. Ọ̀bẹ̀lẹ̀ sànsán fúnikálukú bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ṣì máa sán o fúnikálukú bó pẹ́ bóyá. Mùsùlùmí ló sọ pé Ọlọ́run ò bímọ, ṣùgbọ́n ó bẹ́ sàn o, ìdájọ́ Ọlọ́run ayé ni yóò ti bẹ̀rẹ̀ ká tó dọ̀run.
Ọ̀bẹ̀lẹ̀ sànsán. Asán. Fúnikálukú bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Fúnikálukú. Ó sì máa san o. Fúnikálukú bó pẹ́ bóyá. Ẹ̀san tí mo sọ kò gbóògùn orílẹ̀ ẹlẹ́jọ́. Abèrè yóò béèrè, ẹlẹ́san yóò san. Ìgbẹ́ tí o bá fi wí ọkà la máa fi san fún ẹ. Ọ̀bẹ̀lẹ̀ sànsán fúnikálukú bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Asán fúnikálukú o, asán fún mi, asán fún ẹ ṣùgbọ́n. Màmá ojú lásán lọmọ ènìyàn ń wò. Ọlọ́run ló ń wọkọ̀ o. Ohun tó pa mọ́ fọ́mọ aráyé ó hàn sọ́ Ọlọ́run.